Gbajúmọ̀ òṣèré Múyìwá Adémọ́lá ti dúpẹ́ lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ gbajúmọ̀ Tóyìn Abraham fún ìwà gidi tí ó hù sí òun àti mọ̀lẹ́bí òun.
Guys, guess what? I have a surprise for Mrs. Ote, Uncle Muyiwa's wife. She didn't know I'm coming. Oh, see us.
Tóyìn Abraham tí ó wà ní ìlú Canada lọ́wọ́lọ́wọ́ ṣe àbẹ̀wò sí ilé Múyìwá Adémọ́lá àti àwọn mọ̀lẹ́bí ẹ̀. Múyìwá wá dúpẹ́ lọ́wọ́ Tóyìn fún ìfẹ́ tí ó ní sí òun àti ìdílé òun. Ó wá rọ àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n bá òun dúpẹ́ lọ́wọ́ Tóyìn fún ìfẹ́ tí ó ní sí òun. Tóyìn náà ti dá a lóhùn pé òun nífẹ̀ẹ́ gan-an ni o, àti wípé tí òun bá tún ní àǹfààní, òun á tún ohun tí òun ṣe yìí ṣe ní ìgbà igba.
Guys, guess what? I have a surprise for Mrs. Ote, Uncle Muyiwa's wife. She didn't know I'm coming. Oh, see us. I love you too. Mo sọ fún Uncle Muyiwa pé don't let her, I love you. Ah, I miss you. Dayo, where is everybody? Ṣé mo ẹni yẹn ni? Mo rò bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ voice. Èmi màá kọ́ ni mò ń sọ̀rọ̀. Dayo.
Gbajúmọ̀ olórin Ayọ̀ Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid ti fi ohùn líle kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jọ ń kọrin pé ọ̀gá ni òun jẹ́ sí gbogbo wọn.
When the money done the show, send a star boy, big wiz, big daddy enter the show.
Ó ní kò sí bí wọ́n ṣe lè gba owó lọ́wọ́ àwọn òbí wọn tó. Ó ní owó tí wọ́n ní kò lè tó owó tí òun ní láyé. Ó ní kódà kí òun fi iṣẹ́ orin sílẹ̀ lénìí, ó ní owó wọn kò lè bá owó tí òun ní. Ó tún wá sọ síwájú sí i pé tí ẹnikẹ́ni bá fẹ́ fi pe orúkọ òun, ó dìgbà tí wọ́n bá fi sà àbí dádì sí i kí orúkọ òun tó gba ẹnu wọn. Àwọn kan tilẹ̀ ní Davido ni olórin náà ń bá wí nítorí ó ti tó ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti di orogún ara wọn ní ibi iṣẹ́ orin.
Want you. I'm in a big mood.
Gbajúmọ̀ olórin Raoul John tí gbogbo èèyàn mọ̀ sí Skales ti fi gbogbo ẹnu bá ìyàwó rẹ̀ wí ní gbangba. Ọmọkùnrin náà pàdánù ìyá ẹ̀ láìpẹ́ yìí.
Wẹ́ẹ́dẹ́ wẹ́ẹ́dẹ́, ọ̀sẹ̀ mú jáwé o wẹ́ẹ́dẹ́ wẹ́ẹ́dẹ́.
Ìyàwó rẹ̀ Asaniti fi àwòrán ìyá náà sí ìkànnì Instagram rẹ̀ pẹ̀lú àlàyé pé ọkọ òun á máa fà sí ìyá náà. Skales wá bínú sọ pé kí ọmọbìnrin náà yọ àwòrán ìyá òun kúrò lórí ìkànnì Instagram rẹ̀ tí kò bá lè fi ìfẹ́ àti ìkẹ́ hàn sí òun lójú ayé. Ó tún fi kún un pé kí ọmọbìnrin náà má bí òun nínú.
Mommy.
Thank you. I love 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 you. Thank you. Thank you. Thank you. I love you.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè ti pàrokò àtìlẹ́yìn fún olùdíje du ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, níbi ìdìbò tó ń bọ̀ ní ọdún 2023. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Báyọ̀ Lawal, ni ó sọ ọ́ di mímọ̀ ní ìpínlẹ̀ Ondo níbi ayẹyẹ ìkíni-káàbọ̀ tí olórí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Pa Reuben Fásọ̀rántì ṣe fún Aṣíwájú. Lawal sọ ọ́ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé abẹ́ ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn wà, ọmọ ẹ̀yà kan náà ni àwọn ń ṣe. Àtìlẹ́yìn yìí lè jẹ́ nítorí àìgbọ́ra-ẹni-yé àti gbọ́nmi-sí-omi-ò-tó tó wà láàrin Ṣèyí Mákindè àti àwọn olórí ẹgbẹ́ PDP lórí bí wọ́n ṣe pín ipò alága. Níbi ayẹyẹ ìkíni-káàbọ̀ náà, Báyọ̀ Lawal sọ ọ́ di mímọ̀ pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti Tẹ̀lé ìpinnu àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lórí ìdìbò ọdún 2023. Síwájú sí i, igbákejì gómìnà náà sọ pé àti ìgbà tí Ẹnjiníà Ṣèyí Mákindé ti di gómìnà ni kò ti fi ọ̀rọ̀ Yorùbá ṣeré rárá. Ó ní iṣẹ́ tí Ṣèyí Mákindé fi rán òun ni pé gbogbo ohun tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re bá ti ṣe ní ilẹ̀ Yorùbá ni òun faramọ́. Ó wá parí gbólóhùn rẹ̀ pẹ̀lú orin "Aṣíwájú ni wá, aṣíwájú ni wá." Àwọn èèyàn ní ó ń sọ pé Bọ́lá Ahmed Tinubu ni àwọn ń tẹ̀lé. Lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, kí àwọn ará Itaewon fún àjálù tí ó jà wọ́n, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ kòbákùngbé ránṣẹ́ sí ààrẹ náà lórí ẹ̀rọ ayélujára àgbẹ́yẹfò Twitter. Wọ́n ní pẹ̀lú gbogbo ìṣàn omi tí ó kọlù bí ìpínlẹ̀ Ògùn ní orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ àti àwọn ìjọba ò tí ì sọ nǹkan kan nípa bí wọ́n ṣe fẹ́ dẹ́kun ìṣàn omi náà. Bẹ́ẹ̀ sì ni wọn ò tí ì sọ bí wọ́n ṣe fẹ́ ran àwọn tí wọ́n ti pàdánù nǹkan kan àbí méjì látàrí ìṣàn omi náà. Ṣùgbọ́n àwọn tí ó wà ní Taiwan ní ogunlọ́gọ̀ máìlì sí orílẹ̀-èdè Nàìjíríà ní Buhari ń kí kú ìrọ́jú.
Historian says it's the Ancient of Days. Journalists call him the truth. In the jury is incorruptible John. Lawyers refer to him as the advocate. Miners say it's the comfort to their soul. Oceanographers call him the river that flows with living water. Transporters call him the way. And finally, the zoologist says he's the Lion of the tribe of Judah. Torí bàbá kan ṣoṣo ẹlẹ́gbàágbèje orúkọ, ẹ má bínú pé mo forí adé dìde. Á dìde ìṣẹ́jú 2 nígbà tá a máa sọ pé gbogbo.
Ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé rẹwà ṣe lọ́ba àwọn ọba. Alọ́ba, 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 ṣe lọ́ba àwọn ọba.
Àrá ń sán nínú igbó, aṣiwèrè ni yóò ṣe bàbá kò sọ ní. Ọlọ́run wa ò so ògbénú ọ̀run wà sọ ní. Ọba o, ọba tó fi gbogbo ayé ṣe tìṣẹ́ ọ̀gá ògo. Ọba tó dádì ògo, ọba tó wọ bàtà ògo ńlẹ̀ ológo tó ju ògo lọ. Ìwọ lomini sáyẹ́nsì omnipotent ṣèkínà ọ̀dọ̀ oníbọ̀ rẹ. Ìbà rẹ ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, ọ̀wàrà òjò tí wọ́n nílé mú lẹ́rù. Elédùmarè ọba kiri sóre, ọba tó lè pa tẹ́nìkan ò lè jẹ, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa. Ìwọ ni merciful God, ìwọ ni marvelous tí gbogbo ayé ń pariwo. Alágbádá iná, alágbára ìdá. Ọ̀rọ̀ wọn ní sí ọ̀pọ̀ àti Ọlọ́run o. Kábíyọ̀ ò máa sí o.
Alákòóso ọ̀run.
Ó yá, mo ní mo ti rọ́ọ̀bà. Mi ò rí irú Jésù. Òyìnbó padà, ó jọba títí ayé.
A dúpẹ́ nítorí gbogbo ẹbí aláyọ̀. Gbogbo ẹbí bàbá mi late Prince Adébólú Adémilúyì Ọ̀ní Ajagun Ajagun Láwárí kan láti Adémilúyì.
Fáànù yẹn ò fẹ́ wá mọ́.
Láfogídò ló kúlé Láfogídò tòmátò ló pọ̀ jù lọ́mọ ẹ̀rọ Láfogídò ruling house Nílùú Ifẹ̀ ń bí báyìí.
Èèyàn ló sọ̀rọ̀ pọ̀. Wọ́n ṣe ń kúrò náà tó ń wọ́ wá bẹ́ẹ̀.
Àti màmá wa.
Wo, ẹ bá wa kúrò bí kí fáànù yẹn lè fẹ́ wá bí báyìí.
Màmá wa olórí.
Sí Àwé, please come and stay here. Stay here. Find some chairs to stand here. Anybody bá dúró ń bí, ìwọ ni kó máa try láti clear wọn. Jẹ́ kí chair kan wà ń bí.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba. Gbogbo wa, a kí gbogbo ẹbí aláyọ̀, ẹbí bàbá wa, àrólé Òdùdúwà.
Ẹ jọ, ẹ ti block fáànù yẹn.
Ọlọ́fin Àdìmúlà, bàbá wa Ọ̀ní Adéyẹyè Ẹni Ìtàn Babátúndé ọmọ Ògúnwùsì Ọ̀jájá lótú Ọ̀ọ̀ni of Ifẹ̀. A kí gbogbo yín káàbọ̀ sí àgbàlá wa lénìí. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba. Gbogbo ẹbí Adémilúyì.
Wọ́n block ẹ̀ ni. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká sọ pé mo dúró dẹ́nu á. Mo kẹ̀yìn sáàfin. Mo dúró dẹ́nu á.
Mo kẹ̀yìn sáàfin.
Wọ́n ti gbé tó mi lẹ́nà ìfẹ́. Mo dúró dẹ́nu á. Mo ti gbé tó mi lẹ́nà ìfẹ́.
Kúrò bẹ́ẹ̀ yẹn, kúrò bẹ́ẹ̀ yẹn. Má block fáànù yìí. Nobody should stand here.
Gbogbo fẹ́. Ẹ ṣeun, a dúpẹ́. Èmi ò fẹ́ ká waste the time torí condition díẹ̀ kékeré tó wà ní of the closure. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti gbogbo ẹbí mami ọmọ Fàdójú pè wọ́n ní Senior Abiyamọ of Nigeria. Ẹ bá mi pè é.
Senior Abiyamọ of Nigeria.
Ìyá ìyàwó, màmá wa Ọláyínká, aya Adémilúyì, ọmọ Fàdójú, ìlú Àkúrẹ́ náà ti wá. Kábíyèsí wa kan wà níbí, so we are fully represented. It's a combination of culture. Olúwa wà pẹ̀lú wa. Ó yá, nítorí Àkúrẹ́, ẹ jẹ́ ká sọ pé Àkúrẹ́ ní kòkó, Àkúrẹ́ lóbi o. Ìlú kan tí bímọ ìyá Àkúrẹ́ káre. Àkúrẹ́ máa ìṣẹ̀gbẹ́ Èkó. Ó yá, ẹ̀mọ̀ ìṣe Àkúrẹ́
Oko, Àkúrẹ́ òye mẹ́kún.
Ẹ̀mọ̀ ìṣe Àkúrẹ́
Oko, Àkúrẹ́ òye mẹ́kún.
Àkúrẹ́ lọ́dún méjì ó
Àkúrẹ́ òye mẹ́kún o. Àkúrẹ́ òye mẹ́kún o.
Ṣeun, a dúpẹ́. Ẹbí méjèèjì ló parapọ̀ tó fẹ́ gba ẹbí Kábíyèsí Ògúnwùsì ní àlejò. Odindi ọmọ la fẹ́ mú lọ. Àwa náà, ẹ̀yin náà máa gbódindi ọmọ. Ọmọ ọba ló ń fọmọ ọba, ọmọ ọba ló ń fọmọ ọba. Ògúnwùsì ló fẹ́ fọmọ Adémilúyì.
Ọmọ ọba ló ń fọmọ ọba. Ọmọ ọba ló ń fọmọ ọba.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run àti gbogbo ẹbí bàbá mi Ògúnwùsì. Àṣẹyẹ kan péré nítorí alága yìí máa ṣe fúlì ká lè tètè mú. Ó yá, mo ní ṣé kí n pè wọ́n lórúkọ? Ṣé kí n pè wọ́n lórúkọ?
Ga ìdúró, bóyá ṣàlàyé fábí, ṣàlàyé, ṣàlàyé fábí wa o, ohun tó gbé ìdòdò, ṣàlàyé, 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 àyè wà sọ̀tẹ̀ lọ. Àyè wà sọ̀tẹ̀ lọ.
Àyè wà sọtẹnu rẹ̀. Àyè wà sọtẹnu rẹ̀.
Gbogbo ẹ̀dùn ọkàn rẹ̀.
Sọfẹ́ bí wá.
Ẹ ṣé, thank you.
Praise the Lord. Somebody shout hallelujah. Ẹlẹ́fẹ̀ mẹ́fà o. Ẹ̀mọ̀ lẹ́fẹ̀ mẹ́fà elú méje. Ọmọ ọ̀fẹ́ òye lẹ́kọ̀ọ́. Níbi ojúmọ́ tí mọ́ wá. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀nà àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òògbàgé. Great Ife.
Great.
Great Ife.
Great.
Ẹ dábàá yín bàbá mi, ọmọ ìbínú. A máa kọ́kọ́ ká ń tẹ̀mù ká tó sọ gbogbo ọmọ ara máa ṣe ń gbé. Ká kọ́kọ́ ṣàlàyé kí ọmọ mi the cradle of Yorùbá land, Ilé Ifẹ̀ ni. A máa dìde, a máa kọ́ anthem yẹn ní pé Ifẹ̀ òye.
Ẹ̀jí gìrì, ẹ̀jí gìrì kẹ̀kẹ́ Ifẹ̀ ga. Orí ayé nífẹ̀ẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Onílé ìgbà Oòduà wẹ̀mí ìjẹ̀kú. Ọ̀kanléníwó irúnmọlẹ̀, ẹgbẹ́ lékè ìṣòro gbogbo. Ilé Ifẹ̀ ní orísun ayé. Bàbá Yorùbá, Èdùmàrè kó dá wa sílẹ̀. Kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí. Olúwa kó máa ràn wá ṣe. Ìfẹ́ òye, ẹ̀jẹ̀ gìrì, ẹ̀jẹ̀ gìrì kẹgbẹ́ ìfẹ́ ga. Olórí ayé ìfẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Ọ̀fẹ́ onílẹ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.